Ìbéèrè tá a bìra wa ni wípé kí lolúwo ṣe fún kábíyèsí ọba wa Ọ̀jájá? Kí ni wọ́n rà nígbà wọn tí wọ́n fi wá máa lékun pé yóò kú ni, yóò kú ni, tí ó fi fẹ́yàwó fún? Tẹ́ ẹ̀ bá gbàgbé, àáfàá kan jáde níjọ́ òní yìí tó wà ní agbègbè Ìlọrin tó ní òun lòun fẹ́yàwó fún kábíyèsí Olúwo. Bó lọ̀rọ̀ yìí tún wá ṣe wá kan Ọọ̀ni Ifẹ̀, ṣé ọmọ ẹyọ kan yìí náà tá à ń sọ̀rọ̀ yìí tí àáfàá fẹ́ fún Olúwo, tí wọ́n gbé mọ́sù rẹ́ẹ̀dì fún Olúwo, gbogbo èèyàn ti máa mọ fídíò tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Sọmọ kan yìí náà ni Ọ̀jájá tún fẹ́ fún yín? Ẹ jẹ́ kọ́kọ́ bí kábíyèsí Olúwo, níbo lẹ ti ń bá ìgbésí ayé yín bọ̀? Sẹ́yìn ò ní obìnrin kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kó tó di pé gbogbo ayé ń fi obìnrin ta yín lọ́rẹ ni? Orí béèyàn bá ti dẹ́rù àwọn àpèrè kan, wọ́n máa ń pe fọ̀rọ̀ síkùn bí àgbà. Àkọ́kọ́, kò sí ohun tó kèmí àti Ọ̀jájá. Ohun tó dà wá pọ̀ náà ni pé bàbá wa ni wọ́n, nítorí ẹni tó bá ti wà lórí àpèrè Ọ̀ọ̀nìrìṣà, bàbá ni wọ́n jẹ́ fún Yorùbá. Olúwo bàbá lẹ́yìn náà jẹ́, àmọ́ òótọ́ ọ̀rọ̀ kò ní á má sọ̀hún. Eléyìí ṣe pé à ń gbè lẹ́yìn Ọ̀ọ̀nìrìṣà, kì í sì ṣe pé aláǹfààní àfẹ́kan Olúwo lábùkù. Lákọ̀ọ́kọ́, allegation Ọláwálé, mo kí allegation wípé Ọ̀jájá ná pákéjì obìnrin fún mi. Bẹ́ẹ̀ àtúrí àáfàá kan lọ́jọ́ kìíní àná tí ò ti ju bí oṣù 3 4 lọ tó lóun lòun fẹ́ yàwó fún yín. Ìyàwó èwo ń bẹ̀? Ṣé èyí tí Ọ̀jájá fẹ́ fún yín yìí náà ni àbẹ́ yìí tá àáfàá fẹ́ fún yín? Ni mo fi kàkọ́lé yìí pé ta ló gba ìyàwó Olúwo? Kábíyèsí, ẹ̀ ń gbórí adéyílẹ̀ ní gbàgede. Àwọn ọ̀rọ̀ kan wà, béèyàn bá ti débi bó bá ti dàgbà kọjá bàtí onírù, èèyàn máa ń bọ kalẹ̀ fọ́mọ ẹni ní. Bọ́mọ kékeré bá kọ̀yàwó, èèyàn kan ní ó padà fẹ́. Mi ò ní kábíyèsí Ọ̀jájá gbàyàwó yín. Bẹ́ẹ̀ bá kọ̀yàwó, èèyàn kan náà ní ó padà fẹ́. À ń bèlè wípé ládùúrú obìnrin tí kábíyèsí Ọ̀jájá tí wọ́n ń láǹfààní tí wọ́n ní àwọn fẹ́ dáyàbá láàfin, tọ́lá wọn fẹ́ dáyàbá láàfin, kí ni Ọ̀jájá fẹ́ wá débi ọ̀dọ̀ ìyàwó yín? Àwọn allegation tó bá ti mẹ́mìí dání, Ọlọ́run ò ní pa yín báyìí. Ẹ jẹ́ á yanjú ẹ̀ kọ́rọ̀ yóò tó di pé ó jìnnà. Àwọn àgbà péjọpọ̀, wọ́n kọ́lé ọgbọ́n, wọ́n kọ́lé ọgbọ́n tán, wọ́n kọ́lé ìmọ̀, wọ́n sì kọ́lé òye. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n kan lé ọ̀rọ̀ nílẹ̀ bá mọ́ ni wọ́n fi lọ́rọ̀ nílé ibi tó bá ti bá ní la ti ń sọ. Kí ni Olúwo àti Ọọ̀ni Ifẹ̀ jọ dàpọ̀ tí ó fi wá dàbí pé afẹ́mẹ̀mí ara ẹni lọ? Wọ́n poison yín, wọ́n ṣe fídíò ó rí ẹ̀kọ́ tá kọ́ ń bẹ̀ ni wípé tó bá ṣe wípé kábíyèsí Ọ̀jájá ni wọ́n fẹ́yàwó fún yín, ẹ̀kọ́ tá kọ́ ń bẹ̀ ni wípé obìnrin tẹ́yìn náà gbà, kí ló dé tẹ́ ẹ̀ sọ́ọ̀dì rẹ̀ tẹ́yìn náà fi sọ́dọ̀ lórí ìyàwó obìnrin tẹ́ ẹ̀ mọ bí tí rìnrìn àjò rẹ̀ bọ̀? Kí ló dé tí wọ́n dédé fún yín pé kẹ́ ẹ fi ṣèyàwó tẹ́yìn náà sì fi ṣèyàwó? Tó bá ṣe pé bẹ́ẹ̀ lórí, wọn èé dédé fún yàn lóbìn. Obìnrin tẹ́yàn bá mọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin kan, béèrè kó o tó wọ̀ ni kó má bàa jájẹkù rẹ̀. Ipò tẹ́ ẹ wà, ẹ̀ ń gbórí adéyìnlẹ̀ ní gbàgede. Béèyàn bá ti fàgbò fún Ṣàngó, èèyàn máa ń jùlẹ̀ tókuntókun ní. Obìnrin tẹ́ ẹ ti kọ̀ ọ́ lẹ̀ yànda rẹ̀. Orí àpèrè tẹ́ ẹ wà, lára àwọn adé tó nítumọ̀ ńlẹ̀ Yorùbá ni Tẹ̀lú. Ọba kókó ò ní Ọ̀jájá kó ṣe ọba àlú mi ló fẹ́ nígbà tẹ́yìn orí ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ̀gbà ẹlẹ́gbà, ẹ̀gbà ẹlẹ́gbà lẹ̀kọ́ ẹlẹ́kọ̀. Àjọjẹ ní ọ̀dá, àjẹkù ní gbogbo wa ń jẹ. Ọ̀gbàgbọ́yé, àjọjẹ ní ọ̀dá lọ́rọ̀ ọkọ àtìyàwó, àjẹkù ní gbogbo wa ń jẹ. Mélòó nu wa ló lè sọ pé ìyàwó tóun fẹ́ òun lòun jábàálẹ̀ ẹ̀? Àjẹkù èèyàn kan ní.
Obìnrin tọkọ rẹ̀ ṣaláìsí, èèyàn kan náà ni ó gbé sílé. Kí ló dé tá a wá ń tá a wá tá a wá lásìkò tá a wà yìí? Irú ọ̀rọ̀ yìí kọ́ ló kàn. Sẹ́rí, where am I right now? You need to see what people are saying concerning our kings in Yoruba land. Very bad. Ẹ̀rí ọkọ̀ Ọláwálé ní, where am I right now? You need to see what people are saying concerning our kings in Yoruba land. Very bad. Please let us respect each other. Thank you very much. Àpọ́nlé lára ń fẹ́. Àwa lórí ìtẹ́, à ń lò ó gẹ́gẹ́ bí ọmọ àwọn ọmọ bólà. Wọ́n ní go and watch Shokoti interview with Baba Oyedokun, Chief Oyedokun. Then you will understand Oluwo is on. Can you see? Lódìdí orí àpèrè táwọn kan jìṣẹ́ jìyà tí wọ́n tulẹ̀ fún, ẹ wá sọra yín di ẹni tí gbogbo ayé wò pé tó tún ti sọ̀rọ̀, tó tún ti sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ yìí, ìyàwó tá a bá ti fẹ́ tó bá ti lọ, ìrìn àjò rẹ̀ ò kàn án mọ́. Bọ́ bá ṣe é ṣe, ẹgbọ́n ọmọ yín kẹ́ ẹ tọ́mọ yín. Gbogbo àwọn ọ̀ràn rádaràda yìí ò yẹ lẹ́nu àgbàlagbà. Àwọn ọ̀rọ̀ míì wà tí ò yẹ ká bá lẹ́nu kábíyèsí. Ẹ má bínú o, a ò ní láǹfààní kárí yín ká má bá yín sòdodo ọ̀rọ̀, nítorí gbogbo ohun tá à ń ṣe ní ọ̀padà wá dìtàn. Ìyàwó tẹ́ ẹ rí, tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ fi jọ ń dọ̀wẹ́rẹ́kẹ̀, ó níbi tẹ́ ẹ bọ́rọ̀ yín dé kó tó di pé ẹ̀yin náà ń ṣàwọn nǹkan kan wájú rẹ̀. A rí fídíò bíi tí ẹ ti láǹfààní tẹ́ ti ń gbéná gorí ọ̀tá, iná lójú, iná lẹ́nu, ọkùnrin bùlà bí iná jò láàrú. Èyàn wá ń kọ́ ibẹ̀ náà lẹ ti gbọ́, Yeah, I'm still on credit card." You are a king. Ẹ̀ ń sọ̀rọ̀ bí èwe, oyè yẹn ò jókòó sí yín lára. Ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lónìí, bí ẹkún apọkọjẹ́. Ẹ wà lára àwọn ọba tó ń dójú tìran Yorùbá. Bá a bá sọ àkú báwí ọ̀run là ń lọ. Ọba kèé yan ẹ̀sìn kan ní pọ̀sìn. Bí Kìrìsìtẹ́nì bá jọba níwò lọ́la, bọ́ bá ń ṣe bẹ́ẹ̀, báwo ní òrì ohun tẹ́yìn ń ṣe yìí? Bí babaláwo kan, bọ́bọ́ babaláwo kan bá jẹ ọba, àbóríṣẹ̀ṣe kan jọba tó wá ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, ṣáwọn mùsùlùmí ò ti ní bínú tí ń sọ pé gbogbo tí wọ́n ń pè lánàbì, gbogbo tí wọ́n ń pè Jésù, màá gbá wọn létí báyìí. Ẹnu yín lẹ́bi sọ pé gbogbo àwọn òòṣà yìí, mo gbá ní etí. Bí wọ́n bá wá sọ, tó bá yẹ kó oníṣẹ̀ṣe kan ló wà lórí àpèrè tó wá sọ pé ànábì, ànábì, màá gbá etí ànábì. Tí n bá tún rí tẹ́yàn kan pariwo ànábì lẹ́gbẹ̀ẹ́ mi, bó o ní ṣé kò ti ní dógún lẹ̀ á ń bèlè wípé ẹ̀yin gan lẹ̀ ń bú gbogbo àwọn ìṣẹ̀ṣe yìí. Onílùú wọn kì í fẹ́ kí ìlú ó tú, wọ́n máa ń fẹ́ jẹ́ kí ìlú ó tòrò ni. Gbogbo ògbà kọ́, bọ́rọ̀ bá pọ̀ jù, èèyàn ó sì sọ. Ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́. Níbi ọ̀rọ̀ àsọjù, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ bá lọ wọ abẹ́ comment section, àwọn èèyàn go kọ̀rọ̀ yín kú mọ́. Ara ẹni tó pè yín ní content creator níjọ́ tí wọ́n sì fi yín jẹ́, inú àwọn èèyàn dùn kọ́ ọ̀dọ́ ló jọba. Ọ̀dọ́ débẹ̀ tán, àwa lè ríru ẹ̀. Àwọn ìlú kan wà, ẹ já lo ìlú ọ̀hún ló fi jẹ́ pé kẹ́ ẹ tó rọ́ba wọn tí ó ṣe ségesège, yóò pẹ́ díẹ̀. Lára àwọn ọba ìlú Ìbàdàn, Uncle Ọláyínká ní, "I hope it's not a deliberate attempt to divert our attention from the ongoing killing in Yoruba land." No, we are still going back to that issue tomorrow, inshallah, by God grace. Àmọ́ ọ̀rọ̀ eléyìí ó ṣe kókó. Tá a bá wò yín, kìí ṣe wípé ẹ̀yin lẹ dàgbà. Ipò tẹ́ ẹ wà òun làgbà, kìí ṣẹ̀yin gangan làgbà. Ipò téèyàn bá wà ló tóbi ló dùnyàn lọ, kìí ṣèyàn ló tóbi.
Ẹ jẹ́ mú lápẹẹrẹ wá. Gbogbo ẹni tá ń dọ̀bálẹ̀ fún pé kábíyèsí, orí ipò tó wà là ń bọ̀wọ̀, kìí ṣòun gángan. Nítorí lọ́jọ́ tí ò tí ì sí nípò yẹn, bọ́ bá ṣe nonsense ẹni, mo rò kórìí ti dàrú, mo rò pé wọ́n gbé iṣẹ́ pé nítorí kò sí nípò tẹ́fì mọ̀ pé ipò tó wà yìí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, bá a bá rí ọlọ́pàá tí ò wọṣọ tó mọ̀ pọ́lọ́pàá ni, tó bá ṣe nǹkan kan fún ọ, àbí ká lọ sójà tó mọ̀ pé sójà ni, ó ti gbé ṣépè tàbí kó o ti gbé ọ pópó tì. Àmọ́ tó bá ti wọṣọ yẹn, aṣọ yẹn ti sọ di ẹni ńlá wájú rẹ̀, wọ́n náà mọ̀ pé à fọ́ọ̀sì ni o, kì í ṣe pé òun gangan ló tóbi. Olúwo, ẹ̀yin kọ́ lẹ tóbi, orí òpó tẹ́ ẹ wà ló tóbi, láyé ṣe ń bọ̀ wọ́n yín ni wọ́n ṣe fẹ́ gbọ́ tẹnu yín. Béèyàn bá ti wá wà pò tó tóbi, ọgbọ́n ìmọ̀ òye tí ó fi darí rẹ̀ ni ó lò. Kìí ṣe pé ẹ kó gbogbo òlú, ẹ wàá wò pé gbogbo òlú nǹkan báyìí lẹ gbọdọ̀ máa ṣe. You cannot Islamize a whole state. Nínú ọ̀rọ̀ yín náà, ẹni tó lóhùn ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ̀yin náà wá sọ pé àwọn bàbá mi Ṣàngó wọn lè sàtí mi kó pa mí. Lódiwọ̀n béèyàn bá fọwọ́ sí júwèé lé bàbá rẹ̀, ìjọ títa bá le ta ní ọgbà kalẹ̀. Àwọn tí wọ́n fọwọ́ sí júwèé lé bàbá wọn pé àwọn ò ṣe Yorùbá o, ìyá rẹ̀ ń jẹ wọ́n lọ́wọ́ báyìí. Lára ohun tó gbé yín lárugẹ làṣà àti ṣe Yorùbá. Báṣà àti ṣe Yorùbá ò bá tẹ̀yìn lọ, you leave the fence, you vacate the seat. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí, tó ní ṣẹ̀ṣẹ̀ kan bá ṣe fún mùsùlùmí, yóò ti dogun jihad. Wípé ká ní kábíyèsí kan wà, oníṣẹ̀ṣe ni, oníṣẹ̀ṣe ni, ó wá ń dé gbogbo tó bá ti lọ́sọ̀ kó wá ní gbogbo ẹ̀yin wòlíì àbó lórí ibú niyín ni. Ìwé King of King James Version àti Kùránì ànábì yíyẹ ń fàyà yín sọnù, ṣẹ́nu aráàlú ó dùn. Bẹ́ẹ̀ lẹ́yìn ṣe ń yàkàyàkà ohun tí wọ́n ń pè láwọn oníṣẹ̀ṣe pé ìdọ̀tí ìdọ̀tí lásánlàsàn. Kò sì sẹ́ni tó mọ̀ tí ò mọ̀ wípé láti ilẹ̀ yìí títí di gbogbo ibi tó dé, mọ́ṣáláṣí kọ́ ni wọ́n ti ń yan ọba, ṣọ́ọ̀ṣì kọ́ ni wọ́n ti ń yan lóyè lóyè. Àtìgbà tẹ́ ẹ ti dé láyé tí wò ó pé ta la gbé síbẹ̀ yìí, orí àpèrè ìwò ń gbóná. Èyí tẹ́ ẹ tún gbé wá yìí, ó sì sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Bẹ́ẹ̀ ti gbajúmọ̀ tó, ṣé irú olúwo ni wọ́n kàn pákéjì obìnrin kan wá fún? You are very sensitive man. You know how to control people heart and mind. Ọ̀rọ̀ tó dùn tó dùn sì kún ẹnu yín. Ṣẹ́yìn ni wọ́n kàn á kóbìnrin kan wá pé Canada o, ẹ máa mú lọ o. Ah ah. A sì rí àáfàá kan ní bí oṣù 4 sẹ́yìn tó ní òun lòun fẹ́yàwó fún yín. Ẹ sì lè di, ẹ lè debunk ẹ, ẹ lè sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí. Ẹ wá ń ṣayé ọ̀hún bí aròbó, bí ọmọ kékeré tí ò tí ọmọ tó yàtọ̀ sósì. Ìtàn à ń kọ̀tàn, ìtàn wo ni ẹ fẹ́ kọ? Bí wọ́n bá ní à ṣọ rántí Olúwo, wọ́n á ní Olúwo wo nìyẹn? Àṣẹ ìṣe Olúwo tó ní wọ́n gbàyàwó òun. Ó wà ń bẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ nílé kíní kan sí yín. Àdìsí ní sayyidul qawmi àdìmú. Olórí ibì kan, òun náà lọmọ ọ̀dọ̀ wọn. Gbogbo aráàlú ló yẹ ká ẹ gbé gẹ̀gẹ̀. Ẹ jọba lórí mùsùlùmí nìkan, ẹ jọba lórí gbogbo Ìwó. Àwọn ìlú ń bẹ lábẹ́ yín tó pọ̀. Ìwó lágbàdélé ogbó, lágbàdé tẹlẹmù. Àwọn ìlú pọ̀. Ṣé lára ọba tá a wá fi ṣe first class, ṣó yẹ ká máa rí wóróworó nínú ẹ̀jẹ̀ rẹ̀? Bọ́ bá ṣe pé lóòótọ́ níyàwó yìí fẹ́ pa yín, bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún bínú sí? Ọlọ́run bá ti gbèjà ayé tẹ́ rí ìyàwó ọ̀hún lé lọ tẹ́mi yóò bọ́ ọ̀rí jọ ẹ̀jọ́ máa lọ. Kí lẹ fẹ́ gbà bí ọ̀rọ̀ tẹ́ ẹ dálẹ̀ yìí? Ṣé ẹ̀ ń fi ń tàbùkù orí ìtẹ́ ni àbẹ́ ẹ̀ kórì ìtẹ́lé? Ẹ sì jẹ́ kó di wípé bí ó bá dọjọ́ iwájú, Bí mùsùlùmí bá fẹ́ jọba láwọn ìlú, wọ́n sì tún máa yẹ̀ wò wípé ṣé yóò ṣeé ṣe. Àti bàbọ̀ bẹ́ẹ̀ mọ̀ra wọn kan ṣáàrí gbogbo ẹni tí ò bá ti mọ̀ pé oyè ọba gbogbo ìlú ló wà fún. Bọ́ ọba ti mọ̀ wípé ó fẹ́ gbẹ̀sìn, má débi ọba. There's no proportion in it, it's a matter of choice. Nítorí wọ́n pè é pé àwọn ọmọ oyè ayé ti kúrò láyé tí wọ́n lọ́ bẹ̀rẹ̀ pé dákun wá joyè. Ayé ìsìn àwọn èèyàn tó lọ́lá tó lówó tó fẹ́ joyè pọ̀. Ẹ má dojú tira yín. Àìmọye nǹkan míì. Ok, ṣe bí kábíyèsí Ọ̀jájá náà fẹ́yàwó tóun náà sí ní òrùlé wọn mọ́, kí kábíyèsí náà wá sọ wípé ẹ̀yin lẹ lè kú òǹlé o, ẹ̀yin lẹ ń bá a sùn. It's a big allegation. Kò sí bẹ́yàn bá dórí oyè, oyè á fìyàn. Ẹni tí Ọlọ́run bá ní àánú lára rẹ̀ lóye ó jókòó sí lára lẹ́ẹ̀kan náà. Arapóyè ń fi èèyàn níyàwó tí yín fi kú o. Arapóyè ń fi èèyàn níyàwó kábíyèsí Ọ̀jájá náà fi kú o. Arapóyè ń fi èèyàn òun ló ń ṣẹlẹ̀ sí kábíyèsí Ọ̀yọ́ lọ́wọ́. Oyè a máa fi yàn, oyè tó lágbára ni a máa fi yàn. Bẹ́ẹ̀ bá rọ́mọ tí ọ̀bá rówó rí lọ́jọ́ ẹ bá kó 5 million fún lódídí, ara rẹ̀ ò ní lélẹ̀. Ní Yorùbá fi ní èèyàn tí ọba rọ́lá rí ní ìsọmọ rẹ̀ lọ́lá níyọnu. Àwọn tó bá lọ́lá nínú ilé ọ̀la onípẹ̀kun ni wọ́n ń sọ ọmọ. Ọlá máa gùnyàn, ipò a máa gùnyàn. Ẹ má jẹ́ kí ipò tẹ wà ó tì yín tìkùtì kó gùn yín gùnkùgùn. Ẹ má sọ̀rọ̀ ayé dọba yẹ̀yẹ́. Ẹ má sọ̀rọ̀ ayé dọba ṣíọ̀. Àwítán ẹlẹ́yọ mufti gbogbo ilẹ̀ Yorùbá. Mufti tẹ wáyàn náà, òun náà ṣe bí jihadist pé bíi pé kógun ó dé. Àwọn òwò lẹ wá fẹ́ tòrúlé lórí? Oyè tó bá gbé of Yorùbá land, tó bá tiẹ̀ jẹ́ pé ọba ní òye oyè mufti, ṣé Olúwo ní ọ̀wá yan oyè Yorùbá land? Ẹni tí máa ń yan oyè Yorùbá land òun la láàfin Ọ̀yọ́. Ló fi jẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, Ọ̀yọ́ ni wọ́n ti ń jẹ́. Máyégún ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ni wọ́n ti ń jẹ́. Oyè tó bá ti gbé Yorùbá land, Ọ̀yọ́ ni wọ́n ti jẹ́. Oyè tí ó bá gbé Oòduà, Ifẹ̀ ni wọ́n ti ń jẹ́. Akọni Oòduà, ọ̀kan lọ́mọ Oòduà, Ifẹ̀ ló wà. So ẹ wà tún yan mufti fún wa, kò wá jẹ́ni tó ní sober reflection, kò ń ṣe ẹni tó yẹ pé òun gan-an ìkímọ̀ rẹ̀ ní ọ̀rọ̀ tó fi lè sí ayé pẹ̀lú àwọn ẹlẹ́sìn kejì kò sí. Bẹ́ẹ̀ ti rí lẹni tẹ́ èèyàn mufti rí. Àwọn náà sọ̀rọ̀ bí ẹni tọkọ̀ jálẹ̀ pé ẹ máa rú lọ. Bẹ́ẹ̀ bá ṣe wá ń sọ ọ̀rọ̀ tí kò tí òwe tí gbọ́, bá a bá gbọ́ ti mufti náà, òun náà sì sọ̀rọ̀ jàbùà. Ìlú gbogbo ẹni a bá fi joyè láàrin ìlú, bí ìlú ó ṣe ní lọ síwájú tí ó tò ní, kì í ṣe bí ìlú ó ṣe tú. Olúwo, bí bàtà bá ti ró lárojú yóò ṣe tán tí ó ya ni. Bí bàtà bá ró lárojú ó ṣe tán tí ó ya ni. Ẹ ti ń bọ̀rọ̀ yín débi ẹ̀tẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́yàwó, bàbá ti lọ. Àwọn tó wá jẹ́ ọ̀dọ́ tí wọ́n sí lórí àpèrè, wọ́n wá ń lo ìmọ̀ àti òye láàrin ara wọn. Ẹ jáwọ́ Ibrahim Chatta àtìyàwó ẹ̀. Ibrahim Chatta ní ọmọ lọ́dọ̀ ìyàwó ẹ̀, ó sì lọ́kọ mi. Níjọ́ tó fẹ́ ṣe lọ́ọ̀ṣì fíìmù, òun àtọkọ rẹ̀ túnjọ wá síbẹ̀. Understanding ni wọ́n ń pè yẹn. Á béèrè wípé Ọ̀nífẹ̀ ògbàyàwó yín o. Understanding gbọ́dọ̀ wà. Fẹ́ni bá jo lórí ìlú, ìmọ̀, òye, làákàyè rẹ̀ gbọ́dọ̀ kún. Kò sí nǹkan kan táyé fi wò wípé ah, kábíyèsí Ọ̀nìfẹ̀ yìí ó dà pé peacemaker ni.
Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, kábíyèsí náà lálàfisùn. Ah, mo rí nǹkan kan tí ó kù díẹ̀ káàtó, tó wáyé kí n kọ̀yàwó kó jẹ́ Ọ̀jájá ní ọ̀fẹ́. Àwọn èèyàn náà sọ pé, "Ah, kábíyèsí, kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀?" Ọ̀la ìtẹ́ wá ọ̀la yìí parí ọ̀rọ̀ yìí máa ń dákún ọ̀rọ̀ ni. Ó dàbí ẹni tó wà tìyàwó rẹ̀ ní gbólóhùn aṣọ tó gbé wá sórí ẹ̀rọ agbágbé. Wọn lè bọ́ búyàwó rẹ̀, wọn lè bọ́ ọ̀dà lẹ́bi. Bọ́ba dá yín lẹ́bi, kò sẹ́ni tí ó pè yín. Oníkálukú fẹ́ fi yín ní followers ni. Gbogbo ìtẹ́ ẹ̀ ń ṣe yìí nìsín, àwọn èèyàn ó download fídíò rẹ̀, wọ́n gbé, wọ́n kàn mọ́ pé kí ló tún sọ báyìí. Ẹ wá àtúwárí nínú ẹni tẹ́ ẹ̀yàn náà, mi ò mọyè tẹ́ ẹ fún bàbá kejì yẹn. Ìyẹn náà wá ń sọ fún kábíyèsí Rashidi Ládọjà pé ẹ dìde, ẹ lọ kírun. Kí ni tiyín? Ṣé ìlú yín ni? Ṣé kábíyèsí yín ni? Ṣé èmi lè pe Olúwo pé Olúwo, dìde lẹ̀ já lọ ṣọ̀ṣẹ́ fá, dìde lẹ̀ já lọ ṣọ̀ṣẹ́ fá? Tára wo ní kí ló kàn mí láti sọ fólúwo pé kó já lọ ṣọ̀ṣẹ́ fá? Ẹ́ ẹ̀yin kan yìí náà ni wọ́n ń gbégún olóòlù nìbàdàn. Tẹ̀lé láyé, ó yẹ kó káńsọ̀ eégún olóòlù nìbàdàn. Ibi tó ọba gbẹ́bàdé ní ọjọ́ mọ́. Ibi ẹjọba sí lọ́dọ̀ yín, ó ní bí wọ́n ṣe ń pèèyàn sí ẹ̀sìn. Ẹ gbọ́, ibi ẹ bá gbẹ́bàdé ní ẹjọ́ mọ́. Kí ló kan Olúwo pẹ̀lú olóòlù Ìbàdàn? Kí ló kan ìkejì Mufti Ìwó wípé láti máa pe Rashidi Ládọjà wípé kábíyèsí, ẹ dìde, ẹ lọ kírun, ẹ má bá wọn ṣe gbogbo? Ṣé wọ́n sọ fún ọ wípé mọ́ṣáláṣí ni wọ́n ti fún wọn ládé? Why are we deceiving ourselves? Gbogbo ìlú kọ̀ọ̀kan, ìletò kọ̀ọ̀kan, ẹbí kọ̀ọ̀kan ló ní àṣà àtìṣe nínú ilé wọn. Àṣà àtìṣe ìlú Ìbàdàn nu, kò sí tó kàn án. Bí mo ti ń ṣe nulẹ̀ mi, ó yàtọ̀ sí bí tenant mi ṣe ń ṣe. Bí mo ti ń ṣe pẹ̀lú ìyàwó mi, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú ìyàwó rẹ̀. Ẹlòmíì ọ̀sẹ̀ ní fún ìyàwó rẹ̀ lówó oúnjẹ, ẹlòmíì oṣù ní fún, ẹlòmíì èèfún rárá lẹ́yìn tó bá ti róúnjẹ sínú ilé. Kí ni tiẹ̀ láti control inú ilé mi? Ìbàdàn is for their own people and they love their culture. Ó dàbí kéèyàn kan wá dé kí Olúwo wá sọ fún wọn pé kí wọ́n má ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo mọ́. Ní ọdún tí wọ́n ṣe tó yẹ pé tá a bá ní state and capital Ọ̀ṣun Òṣogbo, nínú tourist tí Òṣogbo kábíyèsí Àtáọ̀jà fi ń rí owó tí wọ́n fi mú owó wọlé, òun ni tourist center Ojúbọ Ọ̀ṣun. UNESCO òun ni wọ́n fi mọ̀. Yes, Mr. Ọláwálé, kábíyèsí ẹ lọ kírun, kí ló kàn níbẹ̀? Thank you. Bẹ́ẹ̀ lómi bá sọ̀rọ̀, Mr. Dauda ní mo like comment yẹn, mo ọ̀rọ̀ tó reasonable ni. Wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá and Baba Ògúndòkun ló kó ẹ̀tẹ́ ja Ìwó. Ìwó people should not forgive the two. They were the one who politicized the throne of Oluwo. Ìwó son philosophy was supposed to be Oluwo until they pulled the ṣẹ́rí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn lè jọba, ọ̀rọ̀ ló mọ. Ẹ jẹ́ sọ kíní kan fún yín. Kábíyèsí Ọ̀jájá, bó ti jẹ́ wípé ìdí òòṣà ló wà tó, tó bá dé church, a tún kọ praise and worship. Mo ti ríbi tí ó ti ń kọ praise and worship, tó Ọ̀jájá ti ń kọ, tẹ́ ẹ mọ̀ wípé bàbá yìí dẹ̀ bá bí tì mú. Ọ̀rọ̀ tútù lọ̀jájá fi ń rérò níbi ọdún ọlọ́jọ́ àti wà. Lẹ́nu bí oṣù kan, mi ò rí Ọ̀jájá sójú rí. Lọ́jọ́ tá a lọ síbẹ̀ pẹ̀lú olóyè Sunday Igboho, ọjọ́ náà ni mo nífẹ̀ẹ́ bàbá yẹn. Kí nìdí ni wípé there's what you call sober reflection, accommodating, very free. Orí gbogbo àwa tá a wá gẹ́gẹ́ bí èèyàn bíi tiwọn, wọn rí wọn ríra wọn gẹ́gẹ́ bí ọba. Àwa kọ́kọ́ débẹ̀.
Bó ti jórísun tó, kí wọ́n wá kọ́kọ́ ní epo yìí lẹ́ẹ̀ta wọlé, ọtí rèé kẹ́kọ́kọ́ mú. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, wọ́n promote culture ni. Látara bí wọ́n ti ń wọ funfun tí gbogbo ó sì jẹ́ kọ́pọ̀lọpọ̀ tó fi ń doníṣẹ̀ṣe nínú Ifẹ̀ yẹn kò mọ̀. Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé kábíyèsí Ọ̀jájá, Christian wà nù wọn náà, Christian wà nù wọn. Àmọ́ látàrí wípé wọ́n beautify ohun tí wọ́n ń pè ní tradition and culture, tọ́pọ̀lọpọ̀ fi wá dé ìsọmọgbé wọn tí ń tẹ̀lé wọn kiri, tó fi wá ní pé ó yá, ọjọ́ wo la ṣe ọdún òṣàyè okó mọ̀. Ìwà àti ṣe sí ni wọ́n fi kọ́pọ̀lọpọ̀ mọ́ra. Ok, ká ní bá a ṣe débẹ̀, bí wọ́n ṣe ń ṣàdúrà fún wa tí wọ́n kó wa mọ́ra, tó wá ní, "Ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré ṣàdúrà sórí òòṣà ń bíbà yìí." Ṣe mọ̀ pé anxiety pé bàbá yìí ó kó wa mọ́ra, ó ní ṣé àlejò lọ, ṣe mọ̀ pé gbogbo wa máa dìde? A ní mọ̀ tá a fi débẹ̀. Being a Christian or a Muslim, kí ló fà á? Ìwà àtọ̀rọ̀ tútù. Ṣé bẹ́ẹ̀ yìí ṣe fẹ́ pèèyàn sí wo ni? Ṣé bẹ́ẹ̀ fẹ́ pèèyàn sí Islam ni? Àti Olúwo àti Mufti àti Mufasi, àbí kí lórúkọ kejì yẹn náà? Ayé wa wò yín láwò sunkún, ẹ̀ wòra yín láwò rẹ̀ yìí. A lot of people are avoiding you. Ó ní gàtẹ́ kò ṣe gàtẹ́. Gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin kábíyèsí Olú Ọ̀nífẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, táwọn èèyàn bá sọ wọ́n níjọ́ tí wọ́n ti wá kí yín ni. Ó kó ara kan tẹ́lómi fi wò pé Aláàfin Ọ̀yọ́ yóò rìn dà, nítorí wọ́n mọ̀ pé ṣebí lẹ́yìn ìgbà yẹn wọ́n ti lọ kí kábíyèsí Olówùkúta. Ayé òríro, ayé òríro, because wọ́n mọ̀ pé Olówùkúta is a respected man. Lẹ́yìn ìgbà yẹn wọ́n ti lọ kí àwọn ọba. Àfáà ń kú, onígbàgbọ́ rọ̀run. Ta ló mẹni tí ó wọná? Ta lẹ́ni tó mẹni tí náà torí rẹ̀ jò geregere? Ọ̀run nìkan ló mẹni tí ó là. Ohun tá a gbọ́ tí wọ́n sọ fún wa ni kò ṣojú wa. Olórí ò gbọ́dọ̀ mẹ́sì kan nípọ̀nsì. Ẹ wá túndé, I want to tell you something about what this Ọọ̀ni Adéyẹyè àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ jà ní. Bẹ́ẹ̀ bá ti ń bá Ọọ̀ni fẹ́ jà, àwọn ìran Yorùbá lẹ̀ ń bá jà. Yorùbá ní téèyàn bá sọ ohun tó fẹ́ gbọ́, má dáná kó má bàa ṣàfikún ariwo. Ọlọ́run ti dá yín láre níbi tẹ́ ẹ wà. Bọ́ bá ṣe lóòótọ́ níyàwó tẹ́ ẹ fẹ́ fẹ́ pa yín tó ti kú òun lé yín, ẹ dúpẹ́ fọlọ́run. Àìmọye ẹni tóbìnrin fẹ́ pa tó rí pa. Káwá bọ́ sí online. Ara yín ò balẹ̀ débi pé kẹ́ ẹ mọ̀ pé Ọọ̀ni Ifẹ̀ ń fẹ́yàwó yín kára yín gbé. Ìwọ Olúwo, ara yín ò balẹ̀ débẹ̀. Tíyàwó ọ̀hún fi wà lọ́dún 3, ara yín ò balẹ̀ débẹ̀. Ìyàwó ọ̀hún kọ́lẹ̀ fún ládéǹgbà yẹn ni. Ìyàwó tẹ́ ẹ mọ́ pọ̀n kiri ní ìṣẹ́jú ìṣẹ́jú. Bẹ́ẹ̀ bá dádé, òun náà dádé. Táwọn èèyàn sọ wípé èèwọ̀ rẹ̀ lẹ̀ Yorùbá. So what are we insulating? Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Olúwo is a tactical and tactics man. Báwo ni mo ṣe fẹ́ relevant? Àfi kí n gbé ohun tí wọ́n ń pè ní ẹ̀sìn wọ̀, nítorí tí mo bá ní mo gbé tradition wọ̀, ayé ò ní tètè look side mi. Àmọ́ tí mo bá jẹ́ opposite side, people, I will divert people attention. That is the work of Olúwo. That is what make him relevant to the public. Ẹja ẹja ẹja, let us be candid. Bá a ṣe jọ lu ayé tán nìyí, Christianity ò lè tán, Islam ò lè tán, oníṣẹ̀ṣe ò lè tán. We have over 4,000 religions throughout the world. Àwọn kan wá wà, they are free thinkers. They don't believe in any religion. Einstein doesn't believe there is God. A lot of people who manufacture a lot of things tó di ohun tá à ń lò lénìí, they are free thinkers. Mark Zuckerberg is a free thinker. A ṣe wá wò wípé àwọn tá a wò wípé wọn àgbà tọlọ́wọ̀ yìí, kí ló dé tá à ń lo gbogbo ohun tí wọ́n ṣe? Kò yẹ k'Olúwo máa lo fóònù.
Nítorí àwọn tó initiate ẹ̀, they are not Muslim, they are not Christians. They don't believe it. Why are you using phone? Ó yẹ ká ẹ sọ Facebook nù ní pé àwọn tó dálẹ̀ o, they are not Christian nor a Muslim. That is the meaning. We are all deceiving ourselves with religion. A lot of robes that were manufactured by China. And they have their own Hindus that they worship. A ṣe sọ pé àárín ká ní Mùsùlùmí kọ́ ló gbé lẹ̀. Why are we deceiving ourselves? Àwọn tó ṣe fóònù tá à ń lò yìí, kí la mọ̀ tó ń pe data wá síbẹ̀ tá a fi ríra wá wò? Ṣé láyìí láyìí làlá ló lòdù data? Báwo mo ṣe ń yọ owó nù àkáǹtì mi tó dẹ̀ ń di nǹkan tí mò ń fẹ́? Tẹkinọ́lọ́jì àwọn kan ní ìròrí ẹ̀sìn kọ́ ló mú wá. Ẹ̀sìn kọ́ ló mú wá. Pléènì tá à ń gùn lọ Mọ́kà, ṣé Mùsùlùmí ló initiate ẹ̀? Kí ló dé tá a sọ wípé nǹkan àràmù ló fẹ́ gbé wa lọ Mọ́kà, ká kó sẹ́sẹ̀ ká mọ́ rìn lọ? Be a free thinker. Jẹ́kẹ̀lẹ́sìn ò ṣẹ̀sìn. Ẹ ọba kan pa kájà. We have a lot of kind of dress. Mọ́kà gan wọ́n pa kájà. Wọ́n gbé sọ́wọ́ ọ̀tún. Wọ́n ní làbáyíká la umar làbáyíká. Kájà ni. So if Ọọ̀ni decide to be quite different, nítorí tí wọ́n bá dé gbalẹ̀, tí wọ́n dé gbódù, wọ́n ní ee pàmọ́lẹ̀ kájà yẹn symbolism pé we are one, we have one voice, the symbol of Ògbóni faculty, wípé this is our symbol. Òfì, àwọn kan ló mọ̀fì wá, ó ní bí ìran Yorùbá ṣe ń múra kófì tó dé. Sorry. So what we are talking about is quite different. Olúwo, people are not gullible. People are not mediocre. Okay, for instance, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí olórí Naomi àtoríyọmí. Ṣé tó bá jẹ́ yìí ló ṣẹlẹ̀ sí, ṣé ẹ̀ ní ní Oríyọmí ń bá Naomi sùn? Ṣé mọ̀ pé wọ́n jọ fẹ́ ṣe kíní gift tó fẹ́ ṣe fáwọn ọmọ yẹn ni? Ṣé tó bá jẹ́ yìí ni, ṣé ẹ̀ ní sọ bẹ́ẹ̀? Nígbà tí ẹ sọ pé ọba Yorùbá òfin ló yẹ kọ́ba kan máa pa kájà, láàrin èmi àti tá a bá fẹ́ tà wá fún Mọ́kà, kí ni wọ́n ń ṣe? Ṣé kájà kọ́ ni àbí kí ni? Ẹja ẹ ìbéèrè ni o. It's the same thing. Kí ló dé táwọn ń pa kájà bẹ́ẹ̀? Ṣẹ̀rí mọ́kànmọ́, don't be a moron, don't be a non-entity, don't be a gullible followers. Always be a researcher, jẹ́ olùwádìí àti olùbéèrè. A lot of people, you are not a wisdom man not until you are a researcher or someone who is willing to learn. If you are not willing to learn, you are not a researcher. You don't seek for knowledge. Ẹlòmíì wà is just a baboons republish. Ohun téèyàn kan bá gbé sí lórí náà ló believe nù ẹ̀. Daddy G.O sọ fún wa, Mummy G.O sọ fún wa, Ṣéwù wa sọ fún wa, àáfàá wa sọ fún wa. Òun kò jẹ́ ẹni tó ń dálò ọ̀ làákàyè. It means your brain is not functional. Once you can't think yourself, it means your brain is not functional. Ló fi dàbí pé àwọn èèyàn, Mr Wisdom, ẹ wàá ṣe program wá ní I see a lot of people are gullible. Ìlè máa nǹkan lè máa dà kan tó wà nù agbárí mi sílẹ̀ fáwọn tí ò ní làákàyè. That is why tí bá rí ọ̀rọ̀ mi tó ń ṣẹlẹ̀ lórí media, kì í ṣègbéraga o. Àwọn ọ̀gá, my wife do tell me, Ó ṣe program ni màá ní kò sí tí mo fẹ́ sọ jàre. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ sọ, but màá kàn wò pé I don't want them to count me as, ah, kí ló fẹ́ sọ? Ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń dẹ́yàn. It is Almighty God that bestow wisdom and knowledge on whosoever he wants. Ẹ jáwọ́ níbi wọ́nranwọ̀nran. Ẹ lè islamize odidi ìlú tó ṣe pé Yorùbá ló ti originate. Ìwọ gan originate from Ifẹ̀ tẹ́lú ìlú Onídẹrẹ́ ni. Alukurani kọ́ ló ní kí wọ́n lọ wẹ́yẹ tí wọ́n ń pè lónídẹrẹ́. Onídẹrẹ́ is just a parrot. Ìyẹ́ ẹ̀ díẹ̀ ni wọ́n ń pè ní ìkó idẹ. Ó máa ń dàbí rẹ̀ báyìí. Òun ni lọ́dún kan tí bàbá kan ní ṣe fámọ geography ni. Ifá ló júwe ọ̀pọ̀lọpọ̀ ibi tó ní kálukú tẹ̀dó sí. It's just like an abacus. Abacus is a counting machine. What is an abacus? Oh, rí ohun tí wọ́n ń pè ní fáyẹn. It's just like an abacus. Counting machines. We can count this as physics. But ọlá wípé ẹnu tá a fi pè kò jẹ́ beautify ẹ̀. Ó yẹ ká pe Ifá is a study. Ó dàbí àwọn palm reader. This is the line of life. This is the line of wealth. Bẹ́ẹ̀ báwo fẹ́ lò mí báyìí nísìn, wọ́n lè ní, ah, spirit ló lò. No, it's not a spirit. It's through research. So abacus is a counting machine. Tẹ́ ẹ bá dẹ̀ rí machine tí wọ́n ń pè ní abacus yẹn, bí igi báyìí ni. But kò ṣeé pè ní mathematics solver. Ẹ mọ̀ pé abacus and mathematics solver. Mathematics pronunciation dá lẹ́nu, ṣùgbọ́n àkànwọ́ pé Ifá. It was Babalawo that constructed Ifá for Ọ̀rànmíyàn wípé tó bá débi ilẹ̀ bá ti gbé slum bẹ̀, tó bá débi ilẹ̀ bá ti yọ̀ wọ́n lápèpèpè tó di Ọ̀yọ́. All Yoruba names have his or her own originator. Ẹ̀bá Ọ̀dàn lápèpèpè tó di Ìbàdàn. Oṣó Igbó lápèpèpè tó di Òṣogbo. Igbó Elérin lògbómọ̀ṣọ́ kọ́ ń jẹ́. Ẹni tó gbórí Ẹlẹ́mọ̀ṣọ́ wálé, Ṣọ̀ún ló gbórí Ẹlẹ́mọ̀ṣọ́ wálé la fi ń pè bẹ̀ lÓgbómọ̀ṣọ́. So our forefathers, you can't just take them, they are morons, they are non-entity. They are well educated in their own ways of exposure. When there is no technology, they have their own technology to think this is this, this is this. Before the arrival of the colonies, they knew a lot. So ìgbà míì tá a bá wà ní, he said Elegushi, honey, he said Elegushi was sleeping with his wife some times ago. That was the reason why Elegushi and dash dash did not talk anymore. Wọ́n ní wọ́n ti fi accuse yẹn, wọ́n ti accuse Kábíyèsí Rasheed Elegushi nílùú Èkó, kíní kan of Ikate land, Elegushi. So can you just imagine? Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Gbogbo nǹkan tí mo fi ń sọ yìí ni pé kẹ́ ẹ lè mọ̀ yí pé gbogbo ẹ̀sìn àbí there are a lot of people who know a lot more than they say. But ìgbà míì mọ̀ wọ̀ ìyá kan wò pé wo, I don't want to cause traffic or nuisance online. That is why a lot of time I don't, mo ti ṣe program ní sábẹ́ tó oṣù 3 àbí 4, I don't do it because I'm not just again. Ọlọ́mọ lè wá lékúlé ṣóhun tá a jẹ tá a mu, ọlọ́mọ fàìsàn ṣe wá. So Olúwo àtàwọn tó bá lè bá wọn sọ̀rọ̀, wọ́n ń dójú tì í níwò. Mélòó mélòó èèyàn ló ti fẹ́yàwó tó sì báyàwó ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì. À ń bèlè wípé àwọn obìnrin tí wà tó wà lọ́dọ̀ kábíyèsí wa Ọ̀jájá, láwọn obìnrin tó ṣe pé Ọlọ́run ti ṣẹ́gi ọlá fún lọ́pọ̀lọpọ̀. Àwọn gan tó ti létọ̀ ni wọ́n, meaningful wives. So gbogbo àwọn ọ̀rọ̀ tí ó bá nítumọ̀, ká jáwọ́ lápọ̀ tí ò yọ. Níbo báwo lórí irun wa ṣe fẹ́ mú forward? Ọ̀rọ̀ ìyàwó, ọ̀rọ̀ ìyàwó, Làwa mú kankan kan. Ẹ Uncle Albarka, I don't understand. Ṣé mi lẹ́ ń bá wí ni àbọ̀ ẹlòmíì? Uncle Ahmed Ayinde. So Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Ẹ má dalẹ̀ Yorùbá rú. Ibì kan lẹ̀sìn Islam ti ń bọ̀, ibì kan ni Christianity ti ń bọ̀. Ohun tá a bá wọn bàbá wa tí wọ́n ń ṣe là ń ṣe. Àwọn bàbá wa ló jẹ́ àmọ̀ pé tá a bá sọṣu sódó, a máa diyán. Àwọn bàbá wa ló mọ̀ pé tá a bá lọ ẹ̀wà, ó lè dèkuru. Làákàyè yẹn ni a ṣe láàjẹkuru mọ́. Bọ́làjú bá dé, a fi kúnra wọn ni. A ní sọ pé àwọn bàbá wo ò ṣe é dáa. Please tell Ọọ̀ni of Ife to lay course. Ah, ẹ mọ̀ pé the problem started when Oluwo slapped one of the kings and was suspended. Yeah. But Oluwo expect Onirisha to back him up to prevent suspension. That was the reason why he was fighting Ooni since then. Ẹ gbọ́, what did the problem started when Oluwo slapped one of his king and he was suspended? I could remember then. But Oluwo expected Onirisha to back him up to prevent suspension. That was the reason why he was fighting Ooni since then. I remember the last time you came online. Ẹ ṣé sà, Uncle Ọláwálé. Bẹ́ẹ̀ni, ẹ ṣé sà, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́, nítorí bí ò sẹ́yìn kò sẹ́ni tó ń jẹ́ Àkànbí. Ẹ ìfẹ́ kan náà ló sọ̀rọ̀. Èyí tá a bá sọ tó bá kù díẹ̀, ẹ mọ̀ yìí pé ẹlẹ́ran èèyàn ni wá. Bá a ti da tó yìí, òróòro àmọ́ bẹ̀rẹ̀ jẹ́ kò sí bẹ́ẹ̀rẹ̀ ṣe lè da tó, èèyàn ò rí èyí tí ó sọnù egungun bẹ́ẹ̀. Ẹja kàkẹ́ egungun. Olúwo, ẹja yípadà kájọ fìmọ̀ ṣọ̀kan. Ká pa agbára pọ̀, ká pàmò pọ̀, gbogbo ohun tó bá ń bí wa nú. Ẹ rí èèyàn kan ní òjò lórí àwọn kan tẹ̀lé. Ẹ dúpẹ́ ibi tọ́lọ́run tò yín mọ́. Ẹ dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lẹ́jọ́ dúró yìí tí ò bọ́ mọ́. Àwọn kan ló fi síbẹ̀ ní àwọn kan ní ẹja dúpẹ́ pé orí tí ọba dádé inú agogo dẹni tiwa. Ẹ ti débẹ̀ náà, ọgbọ́n àti màtòye ló kù. Ẹ má dá wàhálà alẹ̀. Àkànbí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a láǹfààní tá a jọ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀nkù mi Ọláwálé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Bojuri, àwọn ti Faransé nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀nkù Ahmed Ayinde Albarka. Mo dúpẹ́ lọ́wọ́ Adéníyì Towólawí. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi Esther Ọládipúpọ̀. Àwọn wo ló tún wà ń bẹ̀? Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi Bọ́lárìwá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátá. Ó rí mi ò ní jọra mi lójú. Mo dúpẹ́ lọ́wọ́ Brother Sunny Julius. Mo dúpẹ́ lọ́wọ́ Alájà Kẹ́hìndé Tàlàbí. Gbogbo ibi tí gbogbo wa bá wà. Ó rí àrírógún òrèlé kò délé, òròkò kò dóko, ó tó kò òròkò dóko òrókò tó. Mo dúpẹ́ lọ́wọ́ sísítà mi Janet Títílayọ̀ Ọ̀rọ̀ládé àbí Oròládé, ìkànnù méjèèjì ní ọ̀jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yìí o, nítorí mi ò fẹ́ ó ṣàgbà mo bùn ọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Tell Ọọ̀ni to rebook the rumour. Ẹ mọ̀ wípé Ọọ̀ni, àwọn Yorùbá ní bẹ́yàn bá sọ ohun tó fẹ́ gbọ́, má dá lóhùn kó o má bàa ṣàfikún ariwo.
Ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní kí gbogbo àwọn èèyàn máa gbọ́
Bí ó bá ṣe pé bẹ́ẹ̀ lórí yóò mọ̀ jẹ́ oníkálukú ní fúnjẹ. Ohun tẹ́mi ní láti sọ Àkànbí, mo fẹ́ mọ fi ṣe Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín
kí ló lọ́wọ́ jẹ́? Olúwo. Ó dà pé tí bá ṣe wèrè fólúwo, orúkọ Olúwo kì í pa mi lórí, bọ̀ tí bá ti fẹ́ ṣe bíi jẹ́jẹ́ màláìkà fólúwo, orúkọ Olúwo máa pa mi lórí, mi ò kí ń rí pronounce. Ìgbà yẹn máa rán mú pọ̀. So better kí wọ́n kó máa fi wèrè pọ̀ tiẹ̀. Wèrè láàfin wo wèrè o, Táyé Currency ẹ́, wèrè láàfin wo wèrè o. Kákúkú máa jọ fi wèrè wo níṣó so that orúkọ yẹn á lè máa dùn dáadáa lẹ́nu mi, mi ní lè gbàgbé orúkọ yẹn. Now, Olúwo, mi ti lè sọ̀rọ̀ sí mi, ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀, but Olúwo, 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 a fẹ́ evidence. Wàláì, tí bá rí evidence, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ ìfọlúwo. Tí bá rí evidence, ẹ nǹkan tó gbogbo nǹkan tó Olúwo sọ sílẹ̀, ẹ máa sọ̀rọ̀ on behalf of him, because a fẹ́ bàjẹ́ nílẹ̀ wa. Ẹni sọ jù bẹ́ẹ̀, ẹ wá ra aṣọ ẹ̀yin pé mo rí park ẹ ṣéèzì lọ lọ́wọ́lọ́wọ́. Tẹ bá ń gbọ́ ó bọ̀ ó wìtìwìtì wìtìwìtì wìtì, wèrè láàfin wo wèrè ẹ gẹ̀gẹ̀gẹ̀. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ o, ẹ wá ra aṣọ o, ẹ wá ra aṣọ. Aṣọ ni mò ń tà, ẹ wá bá mi raṣọ, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ wọ aṣọ ṣìkù o. Ṣẹ́rí gbogbo àwọn aṣọ tó wà láwọn bíbà, both here, bíbà yìí àti bíbà yìí, Gbogbo ẹ̀ wà sales. Mo sọ fún yín pé sales ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tí mo káńgà wọlé, kì í ṣe pé mi ò tí ì láwọn ọjà mi tí mo lè kó sí bíbáyìí, but mo fẹ́ ta gbogbo àwọn aṣọ tó wà sales tán kí n tó kó mi wá, because tí bá kó mi jáde ń sìn, ó lè jẹ́ ìlànà èèyàn máa nọ́ka sí, and mo fẹ́ ta gbogbo àwọn eléyìí fún sales. Sales lélẹ̀ tó gba ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ sales tó cheap, tó fine, ẹ́ àwọn cheap cheap aṣọ tó dẹ̀ fine dáadáa, ẹ pè mí. Gbogbo àwọn eléyìí báyìí sales, tẹ́ bá ń gbọ́, ó lọ, ó lọ, ó lọ, ó lọ, ó lọ bí o ṣe kò gbà. Sales ni, sales ni, ó lọ wìtìwìtì. Ẹ bọ̀ wìtìwìtì, ẹ bọ̀ mí wìtìwìtì. Sales ni, ó lọ. Hanger kan tún wà bí náà. Tẹ́ bá rí hanger tí mo ti kó jọ sínú ilé yóò bí mo pé mo ti taṣọ tó tó yẹ, hanger yapa tí mo ti kó sínú ilé. So tí bá máa load rẹ̀ padà báyìí sí, ó máa full mi. So ẹ̀yin tó bá fẹ́ ra ọjà sales, àwọn aṣọ kan tún ní ibi báyìí náà. So ẹ pè mí, sales lọ lọ́wọ́lọ́wọ́, mi ò ṣe kò gbà lọ́lẹ̀ kó dowó ẹ́ lọ́lẹ̀ kó dowó. Any country, bàbá yín send ẹ̀. Ẹ̀yin daddy náà, aṣọ yín ó wà available ní sales. Gbogbo ẹ̀, lace náà wà, gbogbo ẹ̀ wà. So ẹ pè mí kẹ́ wá rajà. Lẹ́yìn yẹn, wọ́n ẹni tó bá fẹ́ ra spiritual items, àdúrà ló ń gbà, agbára ọ̀rọ̀ Nàìjíríà sí. Ẹ jẹ́ tún jókòó. Yeah. Ọ̀rọ̀ Nàìjíríà mi mọ́ tó ṣe mí lẹ́yìn. I was just happy. I don't know why. Bí àtọ́rí mo tajà gan ni, I don't know. I was just happy. I was just happy. Kọ́ lọ́ má ba ayọ̀ wa jẹ́, káyọ̀ wa má di ìbànújẹ́. So ọ̀rọ̀ Nàìjíríà kò ṣeé dúró wò mọ́. So gba ìta bá nílò àwọn kan spiritual items tẹ́lẹ̀ lò. Ṣẹ́gun ogun Nàìjíríà gan jogun ìdílé lọ. Ogun Nàìjíríà gba àjò tó bá ṣáájò tí ọ̀rọ̀ ogun Nàìjíríà, number one, wọ́n á fi bùkátà pa ìwọ́n tó wà ní diaspora. Tó bá sọ Olúwa ṣẹ́gun fún mi, ṣẹ́gun àgbàná, ṣẹ́gun àgbàná, kó bá lọ àwọn nǹkan ṣẹ́gun àgbàná àmúbọ́ tó yẹ pásìkò tó bá ti kówó jọba ló máa gbé bùkátà wá láti Nàìjíríà tó máa fi kó ẹ lówó lọ. Kò ṣe dúró wò ó. Èdè eléyìí sìn tí bá wo tàwọn tó ti pè mí fún bùkátà, tí bá wò àwọn èèyàn dẹ̀ mọ̀ pé mo ti yàtọ̀ sí tìgbà kan. Ṣé ìgbà tí mo wà ń kọ̀rọ̀ yàrá, ẹ rí mi mú dáadáa. Ah, àwọn èèyàn máa gbá mi o. Ẹni báwo lọ ṣe gbá mi, tó bá ti pè mí báyìí, àánú àti sáré ṣe mí, màá ti send owó. Ṣé rí nísìn, màá ro bill owó ilé, màá ro bill ẹ, màá ro bill owó ṣọ́ọ̀bù. Tí bá san owó ṣọ́ọ̀bù mi lóṣù, ẹ pity mi pé Lady K, how come? But I have no choice. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe. Tí mo fi lè ní ṣọ́ọ̀bù, ah, kò dà mí rí, kò ní dójú tì mí. Yes. So ẹ̀yin wá fún mi lówó, wá fún mi lówó, kò jọ o. Ẹ lè rí for now o, because èmi náà rèéyàn fún mi. Mi lè sọ ẹ mọ̀ tẹ́lẹ̀, tó bá fún mi lówó, mo máa ń fún yàn. Ìsìn kò sẹ́ni fún mi lówó lẹ́yìn bàbá mi aláàánú kan ṣoṣo tó bá ní Lady K gbà. So ẹ̀yin tẹ́ bá wá fún Lady K fún wa lówó, ẹ ní bínú, kò sí. Kódà gbogbo àwọn tí máa fún lówó monthly, mo ti reduce ẹ̀ because ó ti húkú mi lọ́rùn. So gbogbo ẹ̀yin tẹ́ wá yẹn, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ o. Fact mo sọ fún yín, ẹ̀mọ́ yàrá tí mo ti ṣá sí blocking because mi lè á máa ṣàlàyé ṣàlàyé, no evidence. Kò jẹ́ bóyá ìjẹ́ sábà mi rajà ìjọ ẹ̀ nínú ìkan ṣayé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, á patronize mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú àánú yóò ní fún bá mi rajà. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ kan spiritual items tẹ́ lè lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lálàákàlà, ẹ jẹun lójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ńlá má mú bọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lelelele tẹ́ ẹ bá, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò, àwọn nǹkan àdúrà, ó wà available. Ẹ̀yin tẹ́ bá wá pè mí tí mi ò tètè gbé kọ́, ẹ drop message. Èrò pọ̀ lọ́rùn mi. Ah, kábíyèsí Ọlọ́run ayọ̀, èrò pọ̀ ní ọrùn mi. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tí wà. Product iléeṣẹ́ T-Health, oògùn diabetes ẹyọ kan ló wà nílẹ̀, àti títí kí lọ́lọ́run jẹ́ jẹ̀díjẹ̀dí ẹyọ kan, high blood pressure ẹyọ kan. So I'm very sure pé títí next month, kí next month tó pín sí méjì, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà tèmi mi náà máa dé gan pàápàá, àwọn ọjà mi náà máa tún dé. So lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe nírọ̀rùn. So tó bá ti dé, gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, àwọn èèyàn ti make payment sílẹ̀, mo ti kọ nọ́mbà wọn sílẹ̀, mo ti ní ìwé tí mo máa fi kọ gbogbo àwọn nǹkan yẹn sí níbí báyìí. So màá pè yín, màá send ọjà yín sí yín lágbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀, ẹ wá rajà. Tẹ́ bá lè wá, ẹ pè mí lórí video call.
Màá bá yín send ẹ̀. Ẹ tètè rajà yín nísìn. Mo ṣe sales lọ́wọ́, àwọn èèyàn dẹ̀ gbádùn sales mi. Wàláì, my sales ó fantastic. Ẹ ó mú yes. Ṣe ètè wá rajà, ẹ wá raṣọ sales ojú òde tí wàá mi ní wáyé tí ẹ ṣeun gan ni o. Wig náà dẹ̀ wà, àwọn lọ́fíńdà lọ́lọ́kọ̀jọ̀kan gbogbo lówó nílé díkè. Ẹ patronize mi, gbogbo wa la máa jọ rájẹ jẹun. Ẹ ṣé, ó dàbọ̀.